Aláròye máa wí o.
Ẹ ṣàfikún owó tẹ̀ ń yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí, Oyèwùmí. Igbákejì adarí àwọn ọmọ ilé tó kéré jù lọ nílé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí, Dókítà Lérè Oyèwùmí ti sọ pé ọ̀nà kan ṣoṣo tí ìdàgbàsókè fi lè bá orílẹ̀‐èdè Nàìjíríà ní kíjọba lẹ́lẹ́kajẹ̀ka ṣàfikún owó tí wọ́n ń yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́. Ó ní ìpìlẹ̀ tí ìdàgbàsókè àwùjọ lè dúró lé lórí ní ètò ẹ̀kọ́ tó yè kooro. Ibi tí wọn kò bá sì ti mú ètò ẹ̀kọ́ lọ́kùn-ún-kúndùn, kò sírú ìlàkàkà wọn, òtúbáńtẹ́ ni yóò já sí. Oyèwùmí, ẹni tó ń ṣojú àwọn èèyàn ìwọ̀-oòrùn Ọ̀ṣun làbújá, sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣí kíláàsì 18 tó ṣàtúnkọ́ rẹ̀ pẹ̀lú yàrá ìkàwé, láìbírì, gbọ̀ngàn ńlá, ọ́fíìsì àwọn olùkọ́ àti ọ̀gá iléèwé St David Anglican Grammar School, Òde-Òmu, nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ìdí tóun fi ṣe àtúnṣe náà ni láti jẹ́ kí àyíká tó wuyì tó sì wúni lórí wà fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ iléèwé náà, nínú èyí tí inú wọn yóò fi máa dùn láti lọ síléèwé lójoojúmọ́. Oyèwùmí ṣàlàyé pé òun tún gbé irú ìgbésẹ̀ yìí kan náà níléèwé Community High School Ọ̀dẹ́yìnká, àti pé òun kò ní káàárẹ̀ láti rí i pé gbogbo àwọn iléèwé ìjọba tó wà lábẹ́ ẹkùn ìdìbò òun di àpéwàwò káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní nípasẹ̀ ẹ̀kọ́ tó yè kooro nìkan ni àwọn ẹ̀bùn àmúwáyé àwọn ọ̀dọ́ fi lè di mímọ̀, tí wọn yóò sì fi lè lò wọ́n fún ìdàgbàsókè agbègbè tí wọ́n ti jáde wá. Oyèwùmí sọ síwájú sí pé òun múra sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lágbègbè náà nítorí ọmọ tí a kò bá kọ́ ni yóò ṣàkóbá fún àwùjọ wa lọ́jọ́ iwájú. Ó ké sí ìjọba lẹ́lẹ́kajẹ̀ka láti mọ̀ wípé kò sí owó tí a lè yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́ tó pọ̀ jù rárá. Bẹ́ẹ̀ ló pe àwọn tó rí ṣẹ́gi ọ̀la fún láti bẹ̀rẹ̀ sí í kún ìjọba lọ́wọ́ lórí ètò ẹ̀kọ́ kí gbogbo nǹkan lè rí bó ṣe yẹ kó rí láwùjọ wa. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.